Gbogbo ẹ̀yin ọmọ Oòduà, àwọn ọmọ Oòduà, a máa kú oríire náà, a kú ìròyìn ayọ̀ náà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé ohun tẹ́ bá máa rí lórí Ojútólé tẹlifíṣàn yìí, ohun tí ó jẹ́ confam ni, legit ni. Ohun tẹ́mi ọmọ yín, àbúrò yín lásán nílé yín, Adéwálé Wahab, tí gbogbo ẹ̀ mọ̀ sí Painkiller, bá dẹ̀ máa mú wá fún yín náà, legit ni. Ṣé ti gbọ́rọ̀ ìròyìn ayọ̀ náà tó ṣẹ̀ṣẹ̀ tún jáde ní àìpẹ́ yìí tó ṣẹ̀ṣẹ̀ jáde? Ẹ ti gbọ́rọ̀ ìròyìn ayọ̀ náà, ìròyìn ayọ̀, ìròyìn gidi lélẹ̀ gbogbo ọmọ Yorùbá pátápátá, gbogbo ọmọ Oòduà àti àwọn Afẹ́nifẹ́re Yorùbá náà. Ọ̀tọ̀ ní kéèyàn jẹ́ ọmọ Yorùbá kó má fẹ́re fún ọmọ Yorùbá, ọ̀tọ̀ ní kéèyàn má tún jẹ́ ọmọ Yorùbá kó tún fẹ́re fún ọmọ Yorùbá. Kí ni ìròyìn ayọ̀ náà? Kí ni ìròyìn ayọ̀ náà? Ẹ má jẹ́ kí a fi sí abẹ́ àwọn sọ. Ìròyìn ayọ̀ náà ni pé wọ́n ti free bàbá wa jagunjagun tiwa, èèyàn kan ṣoṣo tó dàbí ẹgbẹ̀gbẹ̀rún èèyàn, èèyàn kan ṣoṣo tí gbogbo ọmọ Yorùbá mọ̀ sí olóòótọ́ èèyàn, nǹkan ṣoṣo tí gbogbo Yorùbá mọ̀ tó ń jà fún ẹ̀tọ́ ọmọ Yorùbá lóòótọ́ lóòótọ́ láì fi tòṣèlú ṣe. Ta lẹni tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ náà? Ẹni tẹ́ ẹ mọ̀ náà ni, ẹni tẹ́ ẹ mọ̀ náà ni. Àmọ́ ẹ jẹ́ kí tún là mọ́lẹ̀ fún wa. Wọ́n ti free bàbá wa, wọ́n ti free bàbá wa Sunday Ìgbòho Òòṣà. Bàbá o, ìdọ̀bálẹ̀ mi rèé o, bàbá o, bàbá o, ẹgbàálẹ́lẹ̀kẹta, ìdọ̀bálẹ̀ mi lè. Wọ́n ti free bàbá wa Sunday Ìgbòho ní àná iná ẹ̀ṣẹ̀ free wọn. Wọ́n ní pé kán máa rìn, kán máa yọ fanda. Àmọ́ táwa ló ṣe okùnfà fífree tó free wọn yìí gọgọgọgọ? Ẹni tó wọ́n ní pé ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó tá fi ṣe sábàbí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà fi ṣe sábàbí burú, ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà fi ṣe sábàbí aburú, àmọ́ ta náà fi ṣe sábàbí dáadáa yìí? Ta lẹni tó rìnrìn yìí tó fi free bàbá wa Sunday Igboho? Tẹ́ ẹ̀ bá gbàgbé pé ní àwọn ọdún mélòó kan sẹ́yìn ni ọlọ́pàá ń gbé bàbá wa, wọ́n declare wọn wanted. Gbogbo kíní yìí ń jáde torí pé wọ́n ń jà, wọ́n fẹ́ jà fúnlẹ̀ Yorùbá, wọ́n sì ń jà lóòótọ́ lóòótọ́ láì fi tòṣèlú ṣe. Àmọ́ wọ́n declare wọn ní wanted torí pé gbogbo alámọ̀ pé orílẹ̀-èdè tá a wà náà ó níbi tá a lè sọ̀rọ̀ dé. Ṣùgbọ́n ta lẹni tó rìnrìn yìí? Ta lẹni tó ṣokùnfà yìí? Ta lẹni tí Ọlọ́run lò láti ṣe? Ta lẹni náà? Bàbá wa Kábíyèsí ọba aládé, bàbá wa, bàbá dáadáa, bàbá rere, bàbá àwọn ènìyàn, bàbá tó mọ, bàbá tó fẹ́ràn Yorùbá lóòótọ́ lóòótọ́, bàbá wa Ládọjà, Olúbàdàn ti ìlú Ìbàdàn. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ah, bàbá yìí, inú mi àti ẹ̀ dùn tó bá lè fún bàbá yìí láàyè kí wọ́n tiẹ̀ darí orílẹ̀-èdè Nàìjíríà ní ẹ̀ẹ̀kan àbẹ́mélòó kan, ká wo bó orílẹ̀-èdè ṣe máa rí. Tó ní pé ìdí tèmi ṣe sọ bẹ́ẹ̀ ni pé láìpẹ́ nígbà tí wọ́n gba dé, nígbà tí gbogbo àwọn tíjọba wá, tí gbogbo bàbá Bọ́lá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu táwọn náà wá, tí bàbá wa Ládọjà dẹ̀ máa make request púpọ̀ táwọn fẹ́, wọ́n ò béèrè ọ̀nà, wọn ò béèrè owó, wọn ò béèrè ẹni tí wọ́n nígbà wọ́n fẹ́ Ìbàdàn State. Nígbà tí mo rí fọ́nrán yìí, àwọn kan ṣe fọ́nrán lẹ́gbẹ́ iṣẹ́ kan tó kan bàbá kan ní, àmọ́ àìnílàákàyè ló ń dà ẹ́ láàmú. Ẹ jẹ́ kí n yọ jàǹkárìwọ̀ tó wà lójú yín, kí n sọ ìdí tèmi ṣe rò pé bàbá yìí ní làákàyè, bàbá yìí mọ̀ nǹkan tó fẹ́, bàbá yìí dẹ̀ fẹ́ràn àwọn èèyàn wọn. Ìdí tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni pé Ìbàdàn State tí máa jẹ́ kí allocation pọ̀ ní Ìbàdàn, torí pé allocation yẹn kan tí wọ́n bá fún Ọ̀yọ́ náà máa spread. Ìbàdàn dẹ̀ tóbi, largest city. Ah ah, Ìbàdàn tóbi, so kíní yẹn o kò ní dé àwọn ibì kankan tó yẹ kó dé ni bàbá yìí ṣe rò ó pé táwọn bá gba state fún Ìbàdàn, ó máa jẹ́ méjì. Kan tó yẹ kó jẹ́ ẹ̀kan fún wọn, ó máa jẹ́ méjì fún wọn. Ó dẹ̀ máa jẹ́ kí gbogbo everywhere ó máa kárí ilé, akárí oko. Ah ah, bàbá, bàbá, bàbá o, kábíyèsí, ẹ kú làákàyè, ẹ kú ọgbọ́n orí. Èyí lè máa fi mọ ẹni tí ó nífẹ̀ẹ́ ará ìlú lóòótọ́ lóòótọ́. Àmọ́ wọn wá dá dúró síbẹ̀, wọn dá dúró síbẹ̀. Oṣù mélòó náà sì lò lórí ipò àwọn bàbá wọn tí wọ́n tún ti lọ bá wa jà fún ẹ̀tọ́ bàbá wa Sunday Ìgbòho, tó wá fi fi wọ́n lẹ̀, tó di pé bàbá wa Ìgbòho ti dé padà, ó dé padà, ó ti dé padà. Ẹ mọ Yorùbá, ẹ mọ Yorùbá àtàtà, oríire ńlá lélẹ́yìí o. Ó yẹ ká pop champagne, ó yẹ ká wọ àkàgbé wọlé ká yìí. Inú mi dùn, inú mi dùn kan torí pé ká tó ríru bàbá wa Sunday Igboho lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ó máa máa pẹ́ o. Abẹ́ ti gbàgbé àwọn iṣẹ́ takuntakun tó ń ṣe ní gbogbo ìgbà tí àwọn Fúlàní wọ oko tó ń ṣe. Gbogbo alárí wọn dẹ̀ fi sentiment ṣe, kò sí nǹkan tó ń gbówó fún wọn. Wọn wà ní pé ẹ̀yìn ìjọba kọ pé kinní kan, àwọn ń ṣe torí ìfẹ́ tó ní sí.
Orílẹ̀-èdè Nàìjíríà, torí ìfẹ́ tó ní sáwọn ọmọ Yorùbá elédè tiwọn náà ni wọ́n wá tì wọ́n mọ́lé, wọ́n declare wọn wanted. Èèyàn kan wá dé orí ipò bàbá ẹ̀, kò tí ì pẹ́ rárá, ó wá rìnrìn yẹn tó wá fi ní pé wọn kì í ṣe wanted mọ́ o, wọ́n ṣí wọn sílẹ̀. Bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀lọpọ̀ èèyàn dẹ̀ ló wà lórí ipò yẹn tẹ́lẹ̀, wọn ò ró lọ síbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà lórí ipò tó ju ipò yẹn lọ, wọn ò ró lọ síbẹ̀. Ẹ jẹ́ ká kí bàbá wa Ládọjà, ẹ jẹ́ ká kí wọn dáadáa. Olúbàdàn tìlú Ìbàdàn, èmi kí yín o, mo kí yín o. Kádé kó pẹ́ lórí, kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀, kẹ́ ẹ pẹ́, kẹ́ ẹ gbó, kẹ́ ẹ tọ́, àṣẹ, àṣẹ Èdùmàrè. Mo kí yín dáadáa, mo lẹ̀ kí bàbá wa Sunday Igboho, mo kí yín pé ẹ káàbọ̀, ẹ káàbọ̀ bàbá o, ẹ káàbọ̀. Mo dẹ̀ kí gbogbo ọmọ Yorùbá pátápátá àti olólùfẹ́ Yorùbá àti ọmọ Yorùbá. Mo kí yín, ẹ̀yin ọmọ Oòduà, mo kí yín pé ẹ kú oríire náà. Ó dàbọ̀.